Ìkan nínú àwọn tó wà ní iléèwé mi ni mo parọ́ fún, ni mo parọ́ mọ́ pé ó lóyún tó wà nínú mi. Láàárín èmi àti yín, ó lè jẹ́ òun ló ní o, èmi ò mẹ́ni tó lóyún o. Àmọ́ èmi àti uncle mi àbára lájọṣepọ̀ mọ́. Torí ẹ̀mí lè dárúkọ uncle mi. Àmọ́ àwọn ọmọ iléèwé mi tó jẹ́ pé èmi inú wọn gan ò tiẹ̀ tí ì ṣeré mi mo kọ́. Á ṣà máa ṣe mí ní nǹkan tó kù máa ṣe fún mi, kí n ṣáà máa ṣe, kí n máa ṣe, kí n máa ṣe. Ó ṣáà sọ fún mi pé ọdún 2 àti oṣù 8 ló ń kù fi gbọ́dọ̀ wà. Èyí tí wọ́n bá mi lájọṣepọ̀ wà láìkọ́ tó nǹkan kan. Mo tètè rí nǹkan oṣù mi. Mo tètè rí nǹkan oṣù mi. Ìyá mi jẹ́ kó yé mi pé àwọn náà tètè rí táwọn ọmọ ọdún 10 láwọn rí tọ̀dọ̀ àwọn. Èmi kàn yà díẹ̀ ni torí wọn ò tí pọ̀ ọmọ ọdún 10 ló fi rí nǹkan oṣù mi. Ta ni mo fẹ́ sọ fún? Ta ló fẹ́ gbà mí gbọ́ wípé uncle ló jábàálẹ̀ mi? Uncle tó jẹ́ pé tí wọ́n máa ń sọ̀rọ̀ wọn lé wa báyìí, ẹrú bọ́rọ̀ áńgẹ́lì ni wọ́n ń sọ. Bó ti sọ gbogbo yẹn fún yín sẹ́yìn, ẹ jẹ́ n bá bọ́ tẹ̀síwájú. Ìyá mi lé mi kúrò nílé, kò tí ẹ wẹ̀yìn wò pé òun ló ń bí mi. Wípé à, ọmọ yìí o, èmi ló bí. Ìyá mi ò wẹ̀yìn wò bẹ́ẹ̀ o. Bàbá mi lé mi, ìyá mi náà sì lé mi. Mò ń sùn káàkiri. Ìjọ́ kejì mo ti ń sùn tààrẹ nìkan rí uncle mi pé àgbà kan. So uncle mi wá mú mi lọ sùn pé kí n jẹ́ ká máa lọ lé àwọn. Mo lọ sílé wọn, mo wà nílé wọn. Ìyàwó wọn dá, ìyàwó wọn nice. Ìyàwó wọn dá, ìyàwó wọn nice. Àmọ́ ìyàwó wọn ò like mi torí uncle mi máa ń jẹ́ kó yé wọn pé àwọn like mi gan. Ṣé torí pé uncle mi bá mi lájọṣepọ̀ náà ṣe like mi ni? Àbí naturally uncle mi like mi? Uncle mi like mi gan o. Uncle mi ò fi mí ṣeré. Èmi, uncle mi ò kí ń fi mí ṣeré o. Àti ibẹ̀ lọ, kò jẹ́ ohun tó ń sun inú ilé. Yàrá kan l'uncle mi gbà. Wọn àti ìyàwó ẹ̀ jọ ń gbé. Kì í ṣe flat, face me and face you ni. Àmọ́ ìyàwó wọn ó pé wọn jù iṣẹ́ tí wọ́n gbà. Aago 6:30 wọ́n ti kúrò nílé. Uncle mi ló máa gbé ọmọ wọn lọ sí school. So èmi sì wà, tó bá ti kúrò nílé báyìí, máa bọ́ sórí bẹ́ẹ̀dì. Tó bá ti fẹ́ dìde, tó bá ti ń ṣe iṣẹ́ báyìí, wọ́n máa jí mi lẹ̀lẹ̀. Lágbájá, lágbájá, go to the bed, go to the bed. Máa bọ́ sórí bẹ́ẹ̀dì, máa sùn. Tí àwọn bá ti lọ tán pẹ̀lú oyún tó wà nínú mi, uncle mi bẹ̀rẹ̀ sí bá mi lájọṣepọ̀ nìyẹn. Ta ló fẹ́ mú wa sí? Tí àwọn bá ti lọ tán, ti tilẹ̀kùn lẹ́yìn. Ọmọ wọn, wọ́n ti wẹ̀ ìyàwó wọn, á ti wẹ̀ fọ́mọ wọn. So wọ́n á ní kó sùn padà sórí bẹ́ẹ̀dì. So tí àwọn bá ti lọ tán, wọ́n á gbé ọmọ yẹn sórí ṣíà. Uncle mi á bẹ̀rẹ̀ sí máa bá mi lájọṣepọ̀. So eléyìí ò jẹ́ kí n màlà pé mo gba oyún. Mo dẹ̀ sọ fẹ́ni kankan. Mọ́ àwọn tó wà nílé uncle mi, wọ́n máa ń wò pé kí ló ń ṣẹlẹ̀. Orí tó máa bá mi sọ nígbà mi tó bá ń dún, máa ní pé, "Ah, it's paining me." Wọ́n pé, "Ah, you don get belle, still dey pain you. Ah ah, no suppose to dey pain you again now." Bẹ́ẹ̀ ni, kò sí eré tí uncle mi ò kí ń bá mi ṣe. Kódà owó hospital tí mo lò, uncle mi ló san. Bọ̀bọ́ yẹn a máa ń ríra lọ́sàn-án. Ṣe pé lélẹ̀ mi wà, èmi ò ṣiṣẹ́ kankan, mo ti kúrò ní school. Ó lè wá sílé wa, tó bá wá sílé wa, á wọlé. Ó máa jẹ́ kó yé mi pé à, ibi tí mò ń gbé, ṣé mo wà comfortable? Màá ní mo wà comfortable. Torí pé bọ̀bọ́ yẹn bá mi lájọṣepọ̀, kò lè sọ pé òun kọ́ lòun lóyún. Torí kó bá mi ní àjọṣepọ̀, kò lè sọ pé òun kọ́ ni òun ní oyún. Àmọ́ láàárín èmi àti yín, mi ò mẹ́ni tó lóyún. Tí n bá ní mo mẹ́ni tó lóyún, irọ́ ni mo pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo lè wá lọ́sàn-án. Ìjókòó tó tiẹ̀ wá lọ́sàn-án ní à, ojú mi ń dán o pé òun gbọ́ sọ pé tí ò bàbá èèyàn lájọṣepọ̀, tí ẹ bá wà nínú oyún, wípé obìnrin yẹn ó máa ṣe operation ní ẹ̀hẹ́n. Mo gbọ́ kí n má sọ fún pé uncle mi bá mi lájọṣepọ̀. Torí uncle mi ní kí n má sọ fẹ́ni kankan pé bí alẹ́ kọ̀ọ̀kan tó ń bá ti wá, kinní kan, mo ní okay. Wá dijọ́ kan, bó ṣe wá, bó ṣe dé, torí ìyàwó uncle mi ó di aago 7 sí 8 o'clock kó tó dé láti ibi iṣẹ́. Ibi iṣẹ́ ẹ̀ jìnnà sílé. So wọ́n máa mú ọmọ wọn dé lọ́sàn-án. Wọn àti àwọn uncle ló máa lọ mọ́ ọmọ ní school, wọ́n máa mú wá sí ilé.
Ìjọ yìí, mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Boyfriend mi yẹn, ó lọ sí school tiẹ̀ o, wá wá, àwa ní ká ṣe ká bára lájọṣepọ̀. Wá ní kí n bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ tó òun jù mí lọ. Bí a ṣe ń ṣe lọ, mo tilẹ̀kùn lẹ́yìn. Bọ́ńkù ṣe kẹlẹ̀kùn ní ta ni bí uncle mi ni. Bọ́ńkù ṣe wọlé, ó sáré wọ ṣòkòtò ẹ̀ padà. Wá ti ń ṣe lọ o, ó sáré wọ ṣòkòtò ẹ̀ padà. Ó jókòó, má ṣílẹ̀kùn. Ó wá, "Why you lock door?" You just lock door now. Eh, just lock door. Eh, okay. Wetin you come do for this night? No go school? Ó lóun ti close òun tí mo láti school. Wọ́n ní ẹ̀ẹ́n, okay. Mo ní mo fẹ́ sìn bá tẹ̀lé àbájọ ń lọ. Ó bá ní kí ló tó ń kù mí ṣe bẹ́ẹ̀ yẹn, pé tó ní pé ṣé òun jẹ́ kókó ni. Ó bá ní kí n má worry, pé òun náà tẹ̀ sí ń rewó jọ, pé bó ṣe bọ́ síkàrà ló ń bá gbà, so that máa lè máa gbé bẹ́ẹ̀, máa lè máa dá gbé. Bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ ni pé òun fẹ́ fẹ́ mi. Ṣẹ́ mọ̀, ọmọ kékeré téèyàn fún lóyún, pé òun lòun disturb school fi, òun lòun disturb school mi, ò jẹ́ kí n lọ sí school. Ọmọ yẹn máa ní làákàyè, ó máa ní làákàyè. Bá ní kó má dà ń kú lọ́gbà tí mo wọlé. Uncle ní, "Wetin that boy come dey do for here? So that boy dey fuck himself for this place. That boy dey do this." No, uncle, stop now, àṣe kankan now. Ó ní, "But why you lock door?" Ah, you can lock door now. You me and you sef dey lock door. Also, na wetin me and you dey do, do that boy dey do. I say, no be that boy give me belle ni? So as that boy give belle, why you no carry you go im house go dey stay? Why that boy no carry you go im mama house go dey stay? Mo ní, "Uncle, but you should take it easy now." Ó ní, "Take what easy now? Take what easy now? That boy wey be say, hey, person wey no fit carry you go im house go dey stay o. You know wetin happen? Be like say you go follow that boy go." Mo no problem. Say make I follow the boy go, I go follow am go. I go call am. Give me your phone, make I call am. No, go find phone, call am ni. Bá mú phone, mo bá pè. Uncle mi ṣì ń bínú, mo lọ sí ìta ni o, mi ní fóònù o, mi gbogbo ní fóònù. Mo lọ sí wàhálà níta, abeg, I wan call my husband. Make una borrow me una phone. Wọ́n dẹ̀ yá mi, mo dẹ̀ pé pọ́kọ́kọ́. Ẹ ló ibo ló wà? Ó lóun ti fẹ́ dé ilé àwọn. Ní come back, come. My uncle say make I dey follow you go, say you do the we me and you dey do something inside. Say, ah, why your uncle dey do like this? Bọ̀bọ́ yẹn bá padà. Ló bá bẹ̀bẹ̀ pé, we no dey do anything. I just come greet her now. Na because bàbá ní, eh, no, kìdí kan make e dey go. Man, no beg am again, make we go. Mo say, "Where you wan go now?" I say, "I go dey go back to that church where I dey sleep." Bẹ̀rẹ̀ sí ń gbọ́dọ̀ uncle mi yẹn bíá bíá bíi 2 months. Gbogbo 2 months yẹn, mo ò tiẹ̀ ṣe menstruation tó fi bá mi. Kò sí ọjọ́ kan, kò sí ọjọ́ kan, àǹtí Ṣeun, tíyàwó ẹ̀ bá lọ báyìí tí ò ní bá mi sùn. Kò sí ọjọ́ kan bí ìyàwó ẹ̀ bọ́ síta báyìí kó má ti bọ́ síta ni. Ó máa ń jẹun tí òun fura ni. Tó wá bọ́ sí kọ́nà, torí ó máa gbẹ, ó máa bọ́ síta báyìí, àwa gbẹ ẹ̀yìn window láì máa lọ ni. Ó yẹ kó máa gbọ́ sàn kó máa sì lọ báyìí ni. Nígbà mi lọ sọmọ ẹ máa wálé, ọmọ aláwọn lo oògùn kan. Èmi ní bá sọ, ọmọ àbúrò bàbá mi ni, kì í ṣe pé bí yàrá bá tán, ọmọ ìyá ọmọ bàbá bàbá mi ni. Kò sí. So mo á mú leave am, don't worry. Mo á pack báàgì mi. Ló bá ní pé, so you wan go dey sleep outside? Maybe make you talk say your uncle send you away. I say, no be say make I comot for your house. You make I stay? Say make I no stay. Comot? Say make I no comot. Wetin you wan make I do now, uncle? Uncle, you wan kill me? You wan kill me? But ẹ báyìí mo ti ń ké, mo ti bọ́ ẹ̀ lójú mi. So if you say you wan kill me, make I know. Then I go to forget. Ló bá ní kí n dúró, mo ní mi ò dúró mọ́ o. Bọ́yìn ló kọ́ wa bá mi. "Babe, dúró now. Don't worry. You know say I tell you say I don dey gather money. Má ti rí owó, má ti gbowó tí mo dá. So kò bá jẹ́ pé ibi kékeré báyìí, so that you can sleep. I know say mama no fit know. My mama must not know say this kind thing dey happen. I for carry my mama money. I no carry my mama money o. Don't worry. I'm okay, I will stay." Ọdún wa ní pé kí n dúró. Wá ní òun máa bá mi get phone wa, pé kí n má worry. Mo ní okay. Ọmọ secondary school ni o. A jọ wà ní secondary school ni o. SS2 ló wà o. Torí tèmi máa lọ ṣe bíríkìlà. Torí tèmi ó máa lọ, kò sí iṣẹ́ tí ò kí ń ṣe. Just because ó fẹ́ mú nǹkan wá fún èmi àti ọmọ tí mo, ọmọ oyún tó wà nínú mi. Àmọ́ gbogbo tí mò ń sọ yìí, nǹkan tí mo àti uncle mi jọ ń ṣe, mi ò rí bí ẹni pé nǹkan tí ò dáa. Mi ò rí gẹ́gẹ́ bí pé nǹkan tí ò dáa. In fact, mo lè sọ fún bọ̀bọ̀ yẹn pé èmi àti uncle mi jọ ń ṣe ní ìrí tèmi, ẹ̀dá tèmi. Àti bọ̀bọ̀ yẹn wá jáde.
Uncle yà ni ẹ kí ni kò gbọ́.